Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé pátá kó tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí ọ̀rọ̀ ikú Ali Khamenei, agbésùmọ̀mí, olórí àwọn ọ̀daràn mùsùlùmí tí wọ́n pa nílùú Iran, àwa tá à ń gbé Nàìjíríà àti wọ̀gà wo Olódùmarè jà wọ̀gà o. Lẹ́yìn tá a wọ̀ yìí, Olódùmarè wá yọ wá. Mo rí protest kan ní láti ìlú Kano. Ẹ dákun, ẹ jẹ́ á jọ wo fọ́nrán náà. Àwọn tẹ́ ẹ̀ ń wò ní àwọn ìjọ mùsùlùmí láti apá òkè ọ̀yà tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn Ali Khamenei tíjọba Amẹ́ríkà ṣekú pa, ọ̀daràn tíjọba Amẹ́ríkà ṣekú pa. Èyí tó dùn mí ni pé nígbà tí àwọn ìlú Iran, torí mo ní fọ́nrán àwọn Iran tó pọ̀, àwọn kan ní àwọn náà ní supporter, Ali Khamenei náà ní supporter nílùú Iran, táyé pé ní wọn ò dùn, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn ọmọ Iran nígbà tí àwọn ń dunnú wípé wọ́n pọ́n bá wọn pa ọ̀daràn paraku tí ń ní ìlú àwọn lẹ́nu. Mo wá rà àwọn gbọ̀rànmídẹ́lẹ́rù, àwọn tí Ali Khamenei sponsor ní Nàìjíríà, wọ́n rà àwọn tó yẹ protest. Ìdí ọ̀rọ̀ mi wá rè, kí ló ń ṣe wá gangan gangan? Ṣé owó tí ẹ̀ ń gbà náà ni ó ń ṣiṣẹ́ ni, àbí brainwash ló tó level yìí? Ní Kano, findings mi, mo rí, mo ṣe findings, mo rí pé èèyàn tí àwọn bandit tí wọ́n pa ní Kano yearly, ó lé 10,000 people. Kaduna, èèyàn tí bandit, táwọn bandit agbésùmọ̀bí tán pa yearly, ó lé 10,000 people. The same thing pẹ̀lú Katsina, Maiduguri, Zamfara. Ẹ lọ wo record àwọn tí wọ́n pa ní ilẹ̀ Yorùbá wa gangan ní ọdún tó lọ yìí, àwọn náà lé 5,000 people, àtàwọn tán jí gbé, àtàwọn tán pa tó kú sí wọn lọ́wọ́, gbogbo àwọn tán sá pa lé 5,000 people. 90% àwọn tán pa láti Kwara State. Ẹ̀yin people yìí, ẹ máa jáde kẹ́ ẹ ṣe protest fún wọn. Protest yìí tẹ́ bá lè ṣe fún ìjọba Nàìjíríà pé kíjọba Nàìjíríà ò gbà wá lọ́wọ́ àwọn bandits tí wọ́n jíyàn gbé, àwọn Fúlàní tí wọ́n ń pa wá, bóyá ètò ààbò tó nípọn ò bá ti pọ̀ nílẹ̀ ní Nàìjíríà jù báyìí lọ, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Torí ẹ̀yà Haúsá, ẹ̀ràn pa ẹran ni, gàbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú. Fọ́nrán tí mo rí, protest tí mo rí ló jẹ́ kí n mọ̀ gbangba gbangba wípé ẹ̀yin people yìí gẹ̀lẹ́ ń pa wá. Àwọn family Ali Khamenei tó wà Nàìjíríà, àwọn ni wọ́n ń pa wá. Ara wọn ni Mufti ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, ara wọn tọ́lẹ̀tì Ayílára, ara wọn ni ajígini anìgini anìgínigini wọ́jà, ara wọn Ramusatu alágídígbò ọ̀ràn, ara wọn Gúnmi. Látijọ́ tí bandit ti ń pa wá, táwọn agbésùmọ̀mí ti ń jiyàn gbé, níjọ́ rẹ̀ ráwọn yìí kí wọ́n ṣe protest rí. Wọ́n wá pààyàn ní, wọ́n wá pa olórí wọn ní Iran, wọ́n wá ṣe protest. Wọ́n ní onílé lílọ àlejò náà díẹ̀ rú díẹ̀ lọ́wọ́ àwọn eléyìí. Táyé pé ìjọba ìlú ìjẹ́lu ìjọba ìlú gidi ni, kò yẹ kéèyàn máa ṣe protest nílùú yìí ní nǹkan tí ò kan ìjọba Nàìjíríà, kíjọba ó sì máa wò wọ́n. Wọ́n pa Ali Khamenei ní Iran, ó ṣe kan àwọn ọmọ Nàìjíríà tí wọ́n protest, èmi mọ̀ pò kàn wọ́n lábẹ́ òfin, lábẹ́ bó ti yẹ kó rí, kò yẹ kó kàn wọ́n, ṣùgbọ́n kàn wọ́n. Ọ̀nà tó gbà kàn wọ́n ni pé olórí wọn tí ń sponsor gbèsùmọ̀mí ní Nàìjíríà ni wọ́n ti pa wọn. Ọ̀nà tó gbà kàn wọ́n nù, torí Islam ẹ̀sìn gbèsùmọ̀mí ni. Èmi tí mo sọ tipẹ́tipẹ́, Islam ní agenda. Láti pé toilet tilé ayé rárá, láti pé wàásì rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀pá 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 ni. Mo sì ní fídíò ẹ̀mí gan tí mo lè play, but mi tí fẹ́, mi tí wà sórí ọ̀rọ̀ tiẹ̀.
Ìbéèrè mi wá ní, ẹ̀yin tẹ́ ẹ gbé placard dání yìí, kí ni protest yín gangan? Kí lẹ fi sọ orí? Ẹ̀yin tẹ́ ń protest, kí lẹ fi protest yín sọ orí gangan? Mo fẹ́ mọ̀ kí lákọ̀ọ́rí protest yín. Wọ́n pààyàn Kano, Zamfara, kódà wọ́n jíyàn gbé l'Àbújá, wọ́n jíyàn gbé Jigawa, wọ́n jíyàn gbé Katsina, Borno, Maiduguri. Ọ̀rọ̀ Chibok girls ọjọ́ sí, àwọn tó jí lọ jí gbé school, secondary school girls Chibok, kò tí tán lẹ̀. Àwọn ọmọ ti gbowó gbé lọ́wọ́ Fúlàní, wọ́n jí wọn gbé. Àwọn ọmọbìnrin wọn ti bandit làwọn náà tún bílẹ̀, ìyẹn ò tí tán lẹ̀. Ẹ wá jọ, kí ni purpose protest yẹn gangan ni mo fẹ́ mọ̀. Ok, bẹ́ẹ̀ mi tẹ́mi mọ̀ kàn mọ́ protest sí bẹ́ẹ̀ mi ní sì gbébò tí wọ́n bá tí bóyá ìjọba wọ́n fowó lé epo, àwọn aráàlú lè jáde kó yẹn protest, á appeal síjọba: ìjọba, ẹ dákun, owó epo ìwọ̀n. Ok, ìjọba Nàìjíríà wò pé ok, bẹ́ẹ̀ pé owó tá a fi sórí epo yìí, ó ń tàwọn aráàlú lórí, ìjọba ó dín wálẹ̀. Tí wọ́n bá gbé owó lówó school nígbà tá a wà níléèwé, á protest, rector orí wa, wọ́n send ẹ̀ sí federal government. Nígbà tí wọ́n bá send ẹ̀, tí wọ́n gbà wọ́n bá ló ń wá bọ̀, wọ́n send ẹ̀ sí governor, ogun ó rí gbà wọ́n bá ló ń wá bọ̀, wọ́n lè mú owó school wálẹ̀. ASUU strike, wọ́n protest. EndSARS, wọ́n protest. Ìjọba end SARS. Ok, ẹ̀yin tẹ́ wá protest sí pé wọ́n pa Ali Khamenei yìí, kí lẹ fẹ́ kí ìjọba Nàìjíríà ó ṣe sí gan-an? Protest money purpose. Tí ìjọba Nàìjíríà ló pa Ali Khamenei ni one. Ẹlẹ́ẹ̀kejì ni pé, kí ni ìjọba Nàìjíríà ṣe lè lágbára lórí ikú Ali Khamenei nígbà tí ó kàn wá? Èyí tó kàn wá tó yẹ ká protest sí làwọn èèyàn wa tí wọ́n ń pa lójoojúmọ́ lójoojúmọ́, à protest sí. Èèyàn tó ń kú ní Nàìjíríà yearly lórí àwọn bandit, wọn ò lè ní 100,000 tí n bá bùkún, yóò lè ní 100,000. Ẹnìyẹn kò protest rí lórí ọ̀rọ̀ bandit tí kò protest, wọ́n protest lórí ẹnìkan tí ó kàn wá, wọ́n á protest lórí ẹnìkan tí ó kàn wá. Ìṣe ìbílẹ̀ tí wọ́n ń bèèrè lọ́wọ́ wọn ni pé, kí lẹ fẹ́ kí ìjọba Nàìjíríà ó ṣe sí i nígbà tí gbogbo wá kóra yín jáde ten protest yìí? Ṣé kíjọba Nàìjíríà kó sọ pé, ah, àwọn ọmọ ìlú mi ti protest, ó yẹ yìí sójà, ó yẹ gbéra, ẹ lọ bá Trump, ẹ lọ bá àwọ̀yájà, ẹ lọ gbórí Trump wá torí pípa Ali Khamenei? Àbí kíjọba Nàìjíríà ó kọ lẹ́tà sí ìlú Iran wípé òun fẹ́ gba òkú Ali Khamenei, fẹ́ gbé fáwọn ọmọ Nàìjíríà, àwọn bandits Nàìjíríà? Àbí kí ààrẹ Tinubu wà pé àwọn ọmọ ìlú mi ti protest, ok, bóyá ká mọ káwọn ọmọ Iran bọ̀ Nàìjíríà, kí Amẹ́ríkà kó mọ̀ lè bá pa wọ́n mọ́? Ẹ sọ ìtumọ̀ protest yìí gangan tí a yẹ pé Sufianu jólórí, Aminu jọmọ ẹ̀yìn, táyé pé lù ú tó dáa ni gbogbo àwọn tó protest yìí, ó yẹ kó kó wọn ni. Ẹ lépo wọn, ẹ protest. Ẹ̀yin dọ́là wọn àtẹ̀dùpẹ́ kó ní wálẹ̀ díẹ̀ díẹ̀ lọ́tẹ̀ yìí, ẹ protest. Ẹ ló ń jẹ wọn, ẹ protest. Owó kò já wálẹ̀, ẹ protest. Ẹ wá protest pé wọ́n ń pọ̀ ọmọ ìran ìran nù, ọmọ ìran kí ìran kan, agbésùmọ̀mí ìran kí ìran, gbogbo wọn ṣe rí náà nìwó, gbogbo wọn ṣe rí náà ni lẹ̀yà wọn rí, ìran nù, ìran kí ìran. Ẹ wá ń protest lórí ẹ̀. Èmi kẹ́mu fọ́nrán yìí wá fún gbogbo àwọn ọmọ Yorùbá láti jẹ́ ká mọ̀ pé àárín ọ̀tá la wà o, àárín ọ̀tá gidi gan la wà. Mo sì mọ̀ pé kíní yìí náà kò ṣeé ṣe kó mọ̀ jẹ́ pé ìjọba, kò ṣeé ṣe kí ìjọba mọ̀ sí, torí bò lè yóò ṣe jáde protest táà ní mọ purpose tó protest fún. Mọ̀ kẹ́ mo tí ìwò náà padà protest, mo ń retí protest tiẹ̀ náà, òun náà padà protest, òun àtàwọn níbi ojúlàdé yìí, àwọn náà padà protest. Alẹ́gìnì alẹ́gìnì wọ́jà bẹ́ẹ̀ ni ó protest Ìbàdàn, wọ́n ti padà dé yín, àlè muslim àkùlẹ̀ muslim. Sẹ́yìn èrò rí ni, sẹ́yìn èrò rí ni, sẹ́yìn lẹ́nu Islam ni. Ètò ẹ̀sìn yìí gan, ó ti kó ní tá a fi ń wò ó, ti dègbé súnmọ́ mi. Muslim tó wá fẹ́ sọ pé ni mo pa, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní Report ibi tí Saudi, àwọn ọmọ Saudi tó ní Islam tí wọ́n ti protest lórí ikú Ali Khamenei yìí. Mi ì tí lọ́mọ Saudi kankan tó jẹ́ tó ever jáde protest lórí ikú Ali Khamenei. Saudi sálọ ni mọ̀mọ́ àwọn ló ní Islam. Wáyé tó ọmọ Saudi ò jáde protest? Àbẹ́yìn fẹ́ mọ̀ yẹ́ ọ̀sọ́jọ́ sọ̀lọ̀. Ta ló yẹ kíkú Ali Khamenei ò dùn jù láyé? Àwọn ọ̀ràn Saudi ni, torí Islam jọ ni wọ́n. Dájúdájú, ojú tá a fi mọ̀ gẹ́ ti gbé kó ń bẹ. Ẹ̀yin mùsùlùmí Nàìjíríà ń sìn ìgbésùnmọ̀mí lẹ́ ń ṣe, ẹ̀ kì í sọ̀rọ̀ Islam lẹ́ ń ṣe mọ́. Islam is peace, Islam is peace, Islam is peace. Ẹ ṣe ń terrorize àgbáyé. Gbogbo tí a ti dé òfin ilé ẹ̀fẹ̀ kó múlẹ̀. Peace, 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 peace ti terrorize àgbáyé, peace ti pa gbogbo yẹn dànù, peace ti fi ń jiyàn gbé. Ẹ sì ń pè peace, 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 peace. Gbogbo ọmọ Nàìjíríà, àárín ọ̀tá la wà o. Kódà àárín ikú la wà, ikú là ń bá sùn, ikú là ń bá gbé. Ẹ gbọ́ sẹ́rí wá sí ọkùnrin kan tá a gbé wá tó sọ wípé ẹsẹ̀ wọn, ẹsẹ̀ ṣẹ̀ṣẹ̀ ti kẹ̀ báyìí, ó kú káwọn ò gé e, káwọn ò gé ṣẹ̀ṣẹ̀ dànù. Another strategy nìyẹn. Bóyá wọn lọ mú wọlé bá wọn ṣẹ̀ṣẹ̀ nulẹ̀ ni o, wọn lọ mọ pa wọn mọ́lé ni o, àti mọ̀. Bí wọn lọ mọ wọlé bá wọn ṣẹ̀ṣẹ̀ nulẹ̀ ni o, bí wọn lọ mọ jí wọn gbé ni o, àti mọ̀. Èmi ń pariwo, mò ń ké tó, mò ń ké tó, mò ń fẹ́ fún gbòó nísìn. Kẹ ẹ jẹ́ á wá nǹkan kan, ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i, ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i. Ìjọba náà wà lẹ́yìn wọn. Ìbò níjọba ń wá báyìí. Táwọn ọmọ Ali Khamenei tán ti protest òfòkì tí wọ́n kóra wọn jọ nísìn, tán lọ bá gómìnà Kano wípé kó fáwọn bọ́ọ̀sì àwọn onídìí kan báyìí báyìí, yóò fún wọn, tó mọ̀ pé òun ò rí wọn lò tó bá dìgbà tó bá lásìkò òbò, lásìkò òbò tó ń lọ yí báyìí. Ìjọba rẹ̀ ní àti bẹ́ẹ̀ nìkan kan jà ju pé àwọn tó wà ní gómìnà, president, àwọn fẹ́ lọ jíwó kó wọ́n sì wá bó ṣe mójú ẹ̀yìn àwọn aráàlú mọ́ra. Wọn èmojú wọn sì wojú yín mọ́ra. Àwọn aráàlú ládìí alámúre o, àwọn aládìí alámúre o. Wọ́n ní igi kúrò mọ́ gún lójú àtùpé láti wo àti òkèèrè láti wò. Bílí ò ṣe ní bàjẹ́, àjọṣe ni o. Bílí bá ti wá ti àwa ń bàjẹ́, bí tèmi ò ṣe ní bàjẹ́, èmi nìkan ní ìdásí nǹkan mi àti tàwọn ọmọ mi. Wọ́n tiẹ̀ ti wá terrorize northern part, wọ́n ti terrorize, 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 terrorize ẹ̀. Wọ́n ti wá fẹ́ kó wá síbí. Àwọn tó sì fẹ́ gbé òfin máa pa wá síbí, a mọ̀ wọ́n, wọ́n ní iye. Nígbà tí Gúnmi wá síbàdàn, a rí gbogbo wa lójú gbogbo wọn bẹ̀ tá a lè lọ lílọ mọ́ sà wọ́n. Ṣùgbọ́n ìjọba ò ní ṣe o. Tàbí ìbò yóò fi ṣe ìbò, ìjọba ń wá o, ìbò ìjọba ń wá o. Ó ti lè débi wípé àwọn àfáà gan ti ń sọ, wọ́n ti ń sọ fáwọn èèyàn ní ìsìn pé ẹ lọ mọ́ sí gbẹ́rẹ́, ẹ lọ mọ́ sògùn, tẹ́ bá fẹ́ wọn pa yín. Ọ̀rọ̀ ti lè débẹ̀. Ọ̀nà tí ò ní gbà lè kọjá abẹ ló kù tá a mọ̀ wá. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, kó ń kálukú lọ́mọ di rẹ̀, ẹ lọ dira. Àwọn kìnnì wọ́n fẹ́ pa wá ní o. Ikú Ali Khamenei kò kàn wá o. Ìjọba Nàìjíríà ti mọ̀ pé ó kàn wá, wọ́n sì ṣe protest. Ìjọba Nàìjíríà yẹn kan ṣe sí. Ikú yẹn ò kàn wá. Ìjọba Nàìjíríà mọ̀ pé ó kàn wá, wọ́n á protest. Ìjọba Nàìjíríà yẹn kan ṣe sí. Tá a la fẹ́ mú báyìí sórí ìgbà tí àwọn tó ń protest yìí tó máa tó ń pọ̀ sí, tó ń pọ̀ sí, tó ń pọ̀ sí, tó máa ń lọ lé lọ́mọ jẹ́ nìkọ̀ọ̀kan gbé, tó máa ń lọ lé lọ́mọ pààyàn mọ́lé, kẹ́ ẹ tó mọ̀ lọ́rùn. Ó wá dàbẹ̀ ni pé òkú àwọn aráàlú gan kò jẹjọba lógún. Àwọn tó wà ń jọba, bí àwọn bá ti wà òkè, tó ń wà òkè, táwọn náà ń jẹun, tó ń wà òkè, gbogbo nǹkan yòókù kàn wọ́n mọ́. Ètò wà lẹ́bi wọn ni bóun ṣe wọlé mi wọn wá báyìí. Gbogbo gómìnà South West, gbogbo gómìnà South West pátá, mo pè yín báyìí, ká ẹ mójútó state yín, ká ẹ mójútó state yín.
Ọ̀yọ́ State, Ondo State, gómìnà tí àwọn èèyàn tiẹ̀ rí nǹkan ṣe. Ogun State, ìyẹn náà rí nǹkan kan ṣe. Lagos tiẹ̀ ń gbìyànjú. Ọ̀yọ́ State náà tàbí ẹbíọ́ kàtẹ́ lóhùn wọlé tiẹ̀ ní tàbí ẹbíọ́. Ondo State, Èkìtì State kọ́, Ogun State, bẹ́ẹ̀ bá ti àrí nǹkan kan ṣe, ọ̀rọ̀ ààbò yìí, iṣẹ́ wo lẹ fẹ́ ṣe lórí ẹ̀? Àbí ṣé ẹ kẹ́ ìwòkun mọ sẹ̀mí àwọn èèyàn yín lófò ni? Kwara State báyìí sí, ojoojúmọ́ náà ń pa wọ́n. Bí a gómìnà wọn rí, bóyá ó síbẹ̀ ni pé òun ò rí ni o, bóyá ó kàn wù ú kó jẹ́ wọ́n pa àwọn ọmọ ìyá rẹ̀ ní, kò yé mi. Ẹ̀yin ìjọba ìkẹlá tún ti wá ta yín lólobó yìí. Wọ́n ń ṣe protest Ali Khamenei ní Kano. Ìjọba Nàìjíríà, kí ni wọ́n fẹ́ ká ẹ̀ ṣe sí i? Ṣé ẹ ká àwọn sójà wa ẹ lọ fi fèsì US tó pa Ali Khamenei ni? Àbẹ́yìn fúnra yín, àwọn tí ń protest wùrẹ́ kì í, ẹ lọ gbé wọn wípé agbésùmọ̀mí ọmọ ìyá Ali Khamenei nìyí? Ẹ mú kanu méjèèjì o. Tẹ́ ẹ bá ti wá rí kankan mú, a jẹ́ pé ìgbésùmọ̀mí mọ̀ gbòòrò sí yín o. N ò sì ti pẹ́ nìkankan yẹn tí wọ́n sì ti pa tó pọ̀. Ìjọba ìlú yìí, ó dọ̀wọ́ yín o. Èyí tí wọ́n ń ṣe yìí, ó ta kòfin, ó ta kòfin Nàìjíríà gédégédé, ó ta kòfin Nàìjíríà tààrà. Ẹ̀ sì rí nǹkan yẹn sí. Sọ́wọ́n dìgbà tó bá tó wá ń wọlé wá pààyàn, tó dìgbà tó bá tó pa wá tán. Èyí tí mo ní kí wọ́n pàṣẹ àwọn páàkì àwọn ẹ̀sìn ní o. Ọ̀rọ̀ tèmi olópin o. Gbẹ̀yìn olólùfẹ́ wa, ó tẹ́ fi ń wò ní fọ́ o, tẹ́ fi ń gbòòrò ní láṣẹ lọ́lùmọ̀ láṣẹ ọ̀fà. Mo kí ayé làbúrò làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.